Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àgbálẹ̀ wò lè bá mi gbé. Mo ní yes, they do that in America. Tó bá ti pé 18 years, tó o bá gbọ́ràn sí ìyá àti bàbá ẹ lẹ́nu, wọ́n máa ní kó lọ wálé, kó lọ gbé ni. You are adult enough. Yes, I know. I'm saying that to Monica. Except that I don't think I threaten you guys. Wọ́n dẹ̀ béèrè, ọlọ́pàá dẹ̀ wá, ó dẹ̀ béèrè lọ́wọ́ yín, ẹ sọ, ẹ sòótọ́. I'm glad torí mi ò parọ́, ẹ̀ parọ́. Ẹ tún sọ nínú ọ̀rọ̀ yín, wọ́n tún béèrè, ọlọ́pàá tún béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣẹ́yìn fẹ́ máa gbá mi gbé ẹni? Yes. You all know what is going on o. You know the exactly date àtìgbà tí mo ti dé láti Nàìjíríà ní July. I greeted your dad, kò dá mi lóhùn láti gbà yẹn láti wọ̀. You know I stay in the basement. Ẹ má jẹ ẹ̀mí ò lè manipulate yín omi sọ pé ká parọ́ yín tí bá ṣe tí èmi Kúdí bá ṣe fún yín ni kẹ́ sọ, kẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Yín tí bàbá yín Ṣákìrù bá sọ ṣe ni kẹ́ sọ, ẹ má parọ́ mọ́, ẹ má dẹ̀ háàdì mọ́. Nǹkan tó bá ṣe gẹ́lẹ́ ni kẹ́ sọ. So many times ni máa hide tí n fẹ́ jẹ́ kẹ́ ẹ máa kẹ́yìn àwọn ẹ̀ máa mọ ìjà tá à ń jà. You know why? Because I know you guys have been through a lot. Three women ló tọ́ yín. Màá try láti pa a lot of things mọ́ra.
Imagine, three women, three women ló tọ́ àwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé each woman, oríṣiríṣi ìwà. Wọ́n á mú wẹ̀ẹ́lẹ̀, wọ́n á mú wẹ̀ẹ́lẹ̀, wọ́n á mú wẹ̀ẹ́lẹ̀. Ọkùnrin tó bá wá fẹ́ wọn, at the end of the day, yẹn wá wọ wàhálà. Three women. Ẹ gbọ́ nígbà tí ìyáálé sọ, kí ló sọ? Ìgbà tí Bọ́lá máa sọ, ó ní ó gba ọmọ méjì lọ́wọ́, ó gba ọmọ méjì lọ́wọ́ ìyáálé tóun bá ń lé, ó wá kó fóun. Gbà tó máa kọ Bọ́lá náà, ó gba ọmọ yẹn náà, ó kó fún Kúdí. Ká ní pé eventually Kúdí náà bímọ, a fẹ́ gbìyànjú láti gba ọmọ yẹn náà, á tún kó fóbìnrin míì. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ ẹ̀tọ́.
Bàbá yín wá ń parọ́ pé òun ò nà mí rí. If you could remember that day, à ń jà nínú yàrá wa la wà tó fọ́ mi lórí, ẹ̀jẹ̀ lẹ́yìn ọmọ yìí rí. If you could remember. Aisha àti Koyum tó ń ké tí mo fẹ́ máa lọ tán ní daddy let her go, tí mo ṣubú sẹ́nu ọ̀nà step. Monica ń wò mí báyìí ni tí mo fẹ́ máa lọ. Ó dẹ̀ ń sọ fún yín pé ẹ tí bá dé hospital, wọ́n máa mú bàbá yín. You all know Musa Ilonu. You know that his neighbor that call police. You know that. Bàbá yín dẹ̀ ń parọ́ mọ́ mi. Òun sọ pé èmi ni mo pọlọ́pàá. Wọ́n mú òun lọ fún 3 months. You all know. Ìgbà tó lọ, tọ́lọ́pàá mú lọ. Ẹ pa mi rọ́ tí má parọ́, gbogbo yín la jọ jókòó. Tí mo tún pe lọ́ọ̀yà Bákàrè. Tí mo tún bá pè wọ́n ti mú lọ tí lọ́ọ̀yà Bákàrè wà Nàìjíríà. Ní tí bá ṣe lọ́lọ́run máa fi dá mi lẹ́jọ́. You all know the truth. Bàbá yín wá ń parọ́ sí pé òun send fídíò sí mi. Àmì nǹkan tẹ́ ṣe, ẹ ṣe kínní. Tó bá yẹ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ àbí ó fẹ́ ṣe kínní, mo náà bí láì ṣe bí wọ́n máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé bí ó pè ó máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan from látijọ́ tí mo ti kúrò lé, none of you called me, so I was so surprised that kínní and mi ò dẹ̀ bínú sí pé ẹ pè mí. You all know what is going on. Nabila, I wish you good luck. Gbogbo irọ́ tí bàbá yín bá pa, it is well, but you all know, you know what I did. Mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn tó send ẹ̀ sí mi. Mọ́líkà wá sọ fún mi pé I'm sorry for what I did. Eh, really? So Mọ́líkà lè sorry. Èmi ò bínú sí Mọ́líkà. Mo mọ̀ pé òye òye ni, but obìnrin ni gbogbo yín, ó máa yé yín later later in the day. You know I keep on telling you, ẹ tí tó ìtì mo ti sọ fún yín pé it will be a day you will thank me that, ah, this woman, she really did. You all know that I took you as my
Èdè tí wọ́n fẹ́ thank mọ́ o. Àwọn eléyìí, wọ́n ti já fún bàbá wọn jẹ́ o. Àwọn eléyìí, wọ́n jọ ń bàbá wọn ń kó wọn lọ́kọ̀ tẹ́ bá mi parọ́ mọ́, ẹ bá mi parọ́, tẹ́ ẹ bá parọ́ mọ́ ẹ nígbàwé o. Trump máa deport yín o. Nǹkan tó sọ fún wọn nìyẹn o. So day yẹn lè má wáyé mọ́ o. Òun ní pé day tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé ẹ bá mi parọ́ mọ́ o. Wọ́n wá ń pa oríṣiríṣi irọ́. Àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ tó rí bíi spaghetti.
Nígbà tí arábìnrin yìí kó wọn, wọ́n ti wá dàgbà ń sìn. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe fún òun la fi sọ pé ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kó yìí gba ẹ. Mo rántí pé mò ń sọ pé àwọn ọmọ wọn á padà sọ́dọ̀ ìyá wọn. Ẹ máa gbọ́ lọ.
Daughter. Orí fóònù mi, you all know that my daughter, my daughter. Tí ó ní bọ́dì tá a bá jáde, you all know. I never. Mohammed tí bàbá yín sọ pé ó mess up pẹ̀lú yín, tí bàbá yín rojọ́ pé ó ń bè mí sùn. Mohammed, you know I called you, mo pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí bàbá yín sọ pé ó mess up pẹ̀lú yín. Mi ò dẹ̀ sílé ìgbà tí mo wà Nàìjíríà. Mohammed did not know pé èmi kọ́ ni mo bí yín ohun tí ìgbà tí mo dé ní July, August tọ́bí ọmọ yẹn fẹ́ kúrò ló mọ̀ tí bàbá yín pé kó má tẹ̀lé mi, kó má káwọn ọmọ òun. Yes, ìgbà yẹn ni Mohammed, gbogbo ẹnikẹ́ni tó gbénu ilé yẹn, none of them know that I'm not the biological mother of you guys. Even Òkìkí, nobody knew. Mo gbọ́ ohun Òkìkí báyìí, ó ní, "Mommy, forgive daddy because that boy is very intelligent and I wish him." Daddy yóò ro nǹkan tí mo ṣe rárá. Ẹ̀yin ọmọ yìí, a lot has happened. Your daddy have messed up with my mental health. Your daddy stroke tí mo ní is not ordinary. The thinking. So ó bá tó bá fẹ́ jẹ́ ká máa sọ gbogbo ẹ̀ fún yín, mo rò bí recently ni mo ṣe ń sọ̀rọ̀ síta. A lot of time ma wọ́ pain, but
Mohammed lẹ́yìn eléyìí, kí ni Mohammed sọ? Mohammed náà sọ̀rọ̀. Ẹ máa gbà á, máa play ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send Mohammed tẹ́ ẹ bá ní nọ́mbà tá a máa fi ń receive call yẹn, tá a bá ń ṣe chat yẹn, tá a máa fi ń receive call yẹn. Ẹ bá mi send Mohammed síbẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ síbẹ̀ tí máa ń fi sórí show pé ẹ pé nọ́mbà yìí, WhatsApp, ẹ jọ̀ọ́.
Yes, we not know. This marriage, I need my peace of mind. I don't want to die. A ní mo dẹ̀ tún sọ, lágbára Ọlọ́run, mi ò ṣépè o, Ọlọ́run á fún yín lọ́kọ bíi bàbá yín 100 times. Gbogbo nǹkan tí bàbá yín ṣe, torí ẹ feel pé àbí bàbá yín feel pé òun treat me nice, ọkọ bíi bàbá yín ní 100 times lọ́ọ́ máa bá yín gbé lọ́ máa gbé kò yín kankan nù yín títí kan ìrádà tó bá tún bímọ míì tó bá jóbìnrin ló máa ṣe bẹ́ẹ̀. I wish you good luck. Wọ́n dáná lé. You all know you àbí ìwọ kọ́ ni mo sọ fún kó sanwó ní last year January. Ẹ̀bẹ̀ mi mo máa ń sanwó ná ni mo sanwó ná mọ́. Ìgbà tí wọ́n wà Nàìjíríà, ọkọ bàbá ẹ̀ ó pe àwọn tó máa help yàn sanwó, tó gbóhùn mi, tó bá wa sanwó owó mi last year January, tó bá lórí kíní mi ló ń yọ lórí social security mi. Bàbá yín ń gbowó lé, ó ń gbowó lé lọ́wọ́, ń gba 700, adẹ̀ ń san 1,750.
Wọ́n ń san 1,750. Ṣé mọ̀ pé wọ́n ti pín, òun ló máa máa sanwó lé, ìyàwó á máa san bill àtẹ̀wọ̀n yòókù, 1,750. Kò wá wo ibi tí Ọ̀kànlọ́mọ jáná tó dájú dé. Arábìnrin yìí wá lọ Nàìjíríà. Ok, ó yẹ kó san bill tiẹ̀ ká tiẹ̀ ní kò tí ì san owó náà. Ọ̀kanlọ́mọ dẹ̀ fílẹ̀ débi pé wọ́n já iná ilé yẹn, wọ́n já iná nílùú òyìnbó. Mo ò gbọ́ rí pé wọ́n máa ń jáná nílùú òyìnbó. Wọ́n wá já iná ilé yẹn. Ọ̀kanlọ́mọ tún ní láti pe arábìnrin yìí Nàìjíríà pé wọ́n ti jáná for 2 weeks. Meanwhile, arákùnrin yìí, nítorí pé òun ló ń sanwó ilé, space ṣì wà nínú ilé, ó bá tún gba èèyàn méjì sínú ilé, wọ́n ń san 700. Ó jẹ́ èlò 1,400. Èlò ló kù tóun máa san? Just 350. Kò dẹ̀ ń ṣe pé àwọn tí ó gbà sínú ilé yìí wọ́n máa increase owó náà.
Wọ́n máa increase owó omi o. Kò ń ṣe pé ó consider yẹn o. Kò wo ibi tí Ọ̀kanlọ́mọ greedy dé.
700 lọ́wọ́ èèyàn kankan. Oh, ẹ̀yin náà mọ̀ sọ, you guys know the truth, but it's okay.
Hello, ma. Káàárọ̀, ma. Yes, ma. Báwo ni? Yes, ma. Fine, ma. I haven't seen.
Ó ń sọ̀rọ̀ ń bì. Ọmọ yẹn ti kọ́ sọ̀rọ̀ nínú fídíò tí mo gbé wá ní àná, tí wọ́n ní tí bàbá wọn wá ń tò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yẹ ẹbẹ mọ́mì Mọ̀níkà, ó yẹ ẹbẹ mọ́mì ìgbà, ó yẹ ẹbẹ mọ́mì débi yìí tó kéré. Meanwhile, gbogbo ẹbẹ mọ́mì yìí yẹn, Ọ̀kanlọ́mọ mọ̀ọ́mọ̀ tún ṣe yẹn o. Tó o bá mọ Ọ̀kanlọ́mọ àbí tó o bá rí, ó yẹ kó o sá. Ó mọ̀ ọ́ ṣàmọ̀ pé at a point nínú bí bóyá nínú bí ni àwọn ọmọ yẹn padà ní àwọn ò fẹ́ get involved. Meanwhile, the same àwọn ọmọ tí wọ́n náà ò fẹ́ get involved yìí lọ́kànlọ́mọ tún ló tún gbé lọ kóòtù pé kí wọ́n wá testify against arábìnrin pé ó máa ń threaten, ó máa ń nà wọ́n ní. The same àwọn ọmọ tí wọ́n náà ò fẹ́ get involved ní o. Ẹ máa gbọ́ lọ.
Grandma's package, but I don't know if somebody else saw it. The message that it said we sent was like just begging y'all to settle stuff out because it's a family, and even like we like it can't be stretched out for too long or it's just gonna get worse and worse and worse. So like the issue going on, yes, there's a lot of stuff going on, and there's a lot that we, like me, Aisha and Auntie Monica and Oki, we don't understand either. And like I understand you and Daddy are the ones who need to talk about stuff. Lots of what happened we actually don't know because, like you said, yeah, we don't know.
Don't know. Ẹ wọ ọmọ yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn náà wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá wọn dẹ̀ gbọ́dọ̀ ó ń threaten lágbájá, ó ń na lágbájá, ó ń na tàmẹ̀dò. Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ, wọn ní ò bẹ̀rù Ọlọ́run, mo ṣe mọ́ ni. Èmi ò bá yín gbélé bọ̀, mo believe woman yìí ò máa treat àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ ń bì, àwọn ọmọ yẹn kan wà evil. Ọ̀kanlọ́mọ ò lè bímọ kó má wà evil. Má gbọ́ lọ.
Lot, but the ones we do know, I think it's better for you and Daddy to just talk everything out and like I think it's better if we just don't even get into it at all. So you and Daddy should just talk and like settle everything. And honestly, like just like to save this marriage and save the family in general, because we don't want to lose another person in our life.
Hello, my Karoma. This is Aisha Ma. Hope everything is going well. Just like Nabila said, this is not really a situation that like really concerns us like that, because at the same time, like y'all have said before, it is between parents and we shouldn't get into it. We should be neutral, and we are deciding to stay neutral because this situation, in my opinion, has absolutely nothing to do with all of us. We're just like in the middle of it and we shouldn't be.
Ẹ wá bẹ̀rẹ̀ pé ṣá àwọn ọmọ yẹn wà neutral?
Because the
Ẹ jẹ́ á béèrè pé ṣé wọ́n wà neutral? Wọ́n ò wà neutral. Ọ̀kanlọ́mọ ti báyé wọn jẹ́. Èyí tó kọ́ sọ̀rọ̀ yẹn ni ó ń kọ́ nǹkan pé à kò pé ó ń fìyà jẹ wọn, àwọn ò tiẹ̀ fẹ́, wọn ò fẹ́ ní nǹkan kan ṣe láti ní ẹ̀. Protection ló fẹ́ lọ gbà. Ọ̀kanlọ́mọ ó fẹ́ lo fasta fosto. Adájọ́ deny yẹn ni. Agbọ́lọ̀.
Situation is between you and Daddy. If you guys have something, I think it's best you guys talk it out within yourselves instead of having us be the messenger in the middle. Because, like I said in the one that Daddy recorded to you, like I said, communication is key, and communication cannot be made unless both parties decide to speak to each other. And we are not a part of that party, so we can't speak.
On any of the situation, me, Nabila, and Monica Wiki. Sure, we were there when it happened, we were witnesses or whatever. But like when it really, like, yeah, we were witnesses, but at the same time, some of the things that y'all are talking about that you're claiming we know about, we really do not know anything about. So, yeah, I personally think like you should solve it between yourselves. And we are choosing to stay neutral because, like you said, you don't want to make the situation hard because we've been through three parents already. So I think it's best the situation should be solved as soon as possible.
And it's not even just on your side we're saying we don't know about. Even some of the stuff that is say also we don't know about. It's like both parties. We don't know. Just like how you said, a lot of things happen that you don't let us know. So if you and Daddy are the one who knows everything, it's better if you and Daddy are the one who talk. Like adults, you know? Even if you disagree with each other, I think it's best if you guys sit down together and you listen to one another. So you can really, even if you disagree, it doesn't matter. At least listen to one another and then get somebody that you both respect to like talk with you guys and stuff like that. Not us. We can't do nothing about it because we're just kids.
Yep, just like Nabila said, we're just kids. Like the thing is that like you guys need to sit down and talk to each other. You need to see the situation from both points of view.
Nǹkan tí ká tiẹ̀ sọ pé ọmọdé làwọn ọmọ yìí, ká tiẹ̀ sọ pé wọ́n á wò ó pé their father ó stupid débi pé ó lè sọ fún wọn pé èmi mo kó yín wọn wá sí Amẹ́ríkà, ṣẹfẹ́ kí Trump dé, nǹkan tá a bá ṣe léyìí, nǹkan tá a máa fi gbàwé nìyẹn o. Ó ṣe é ṣe kó sọ bẹ́ẹ̀ fún wọn. But apart from pé ó ń destroy àwọn ìyá wọn, àbò ó ti destroy àwọn ìyá wọn, àbò ó ti destroy àwọn ìyá wọn, ó tún wá ń try láti destroy àwọn ọmọ náà, sọ́dà táwọn ọmọ yẹn náà bá dàgbà. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń go through o. Kò ń ṣe bí ìlọ ti ń bọ̀, ibi ìkọ́ lọ ti dúró o, ibì kan lọ ti ń bọ̀ o. Then kó wá wo the type of nǹkan tí ó ń kọ́ wọn, àwọn kébékébé obìnrin lọ́wọ́ ní ó ní kébékébé, tá a bá ní ìyá kẹsẹ̀ tí ń sìn àná ó ní kébékébé, ká tún wá rí irú ọ̀kan lọ́mọ, ó tún wá ń kọ́ àwọn ọmọ ẹ̀ ní kébékébé. Irú àwọn ọmọ yẹn, at the end of the èèyàn kan ló máa fẹ́ wọn. Ẹni tó bá wá fẹ́ wọn, kí ló máa expect láti irú àwọn ọmọ tí wọ́n kọ́ ń kébékébé? Ó ti destroy àwọn ọmọ yẹn náà, ó destroy àwọn ìyá wọn, ó wá ń destroy àwọn ọmọ ń sìn. Ẹ bá gbọ́dọ̀.
Because I feel like as of the moment, Daddy is only seeing it from his point of view and you're only seeing it from your point of view. So you both have different perspectives. So I think like, yeah, you should just talk to each other and just talk it out. Thank you, ma. Have a good day, ma.
Thank you, ma.
Ah, ọ̀rọ̀ wọn àti àwọn ọmọ yẹn nìyẹn. Àwọn ọmọ yẹn sọ tiwọn. Ẹ já padà sórí ọ̀rọ̀ tiẹ̀, orí ọ̀rọ̀ tiẹ̀, ẹ wá gbọ́rọ̀ tiẹ̀. Ah, mo dá. Ẹ já máa gbọ́rọ̀ tiẹ̀.
Assalamu alaikum wa rahmatullah. Àwọn bloggers tí wọ́n ti jáde lórí fídíò yẹn, tó dé àti pé ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí ń sọ nínú fídíò yẹn, kódà tí kì bá yẹ pé Amẹ́ríkà jẹ́ ìlú tí yá sí pé the America is country of justice, tí Amẹ́ríkà wáyé pé ìlú yìí jẹ́ country of justice ni, tí wọ́n bá lè sọrú pé èèyàn kan ṣe irú nǹkan tó tó yẹn fún obìnrin, kódà kó má jẹ́ l'Amẹ́ríkà, pé wọ́n bá fi lè sọ pé èèyàn kan ṣe irú nǹkan tó tó yẹn fún obìnrin lóòótọ́ o, ah, ó yẹ kẹ́ni yẹn ti wà nínú ẹ̀wọ̀n báyìí l'Amẹ́ríkà yìí. Ẹni yẹn ò lè máa rìn kó máa yan padà, kódà kó jẹ́ 20 ọdún ló ti ṣe, tó yẹ pé 20 ọdún lẹ́ni yẹn ti ṣe. Tí ìjọba bá fi lè padà mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tí ẹ̀ẹ́dẹ̀ péjọba sígbà tó ṣẹlẹ̀ ní o, Jẹ́ pé ìgbà tó ṣẹlẹ̀ ẹ̀dẹ̀ péjọba sí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ò ní fara re lọ o, kò ní fara re lọ. So that ṣùgbọ́n fídíò yìí, àwọn èèyàn wá ń ṣèwádìí, wọ́n wá ń ṣèmọ̀ wípé báwo ni fídíò yìí ṣe dórí social media. Èmi náà wá surprise torí, like I said, that's my first time máa rí fídíò yẹn. Gba tí mo rí fídíò yẹn, ẹ̀rù bá mi pé ìwọ Ọlọ́run, irú àkóbá wo leléyìí? Orúkọ mi dẹ̀ ní ẹni yìí ń dá, orúkọ mi gangan ló ń dá. Ṣé ti rí ìyàwó mi, kò sí nǹkan tó lè ṣe fún mi láyé, kódà kò sí ohun tó lè sọ nípa mi láyé, kò sí ohun tí mo lè gbọ́ lẹ́nu ẹ̀ láyé tí máa torí ẹ̀ wá ní pé mo fẹ́ bínú àbí mo fẹ́ bàjà. Wàláì tàláì súnmọ́ bí láì láti láì láì láwà. Torí pé ẹni tí
Ẹnu ẹ̀ sọ̀n Ṣakiru ṣẹ́rí, wàláì tàláì súnmọ́bẹ̀láì làzíláwọ̀ àyè kò jẹ́ nǹkan kan lójú àwọn eléyìí. Tó bá rí wọn tí wọ́n bá na Kùránì sókè àbí wọ́n fi ń búra, kò jẹ́ nǹkan kan lójú àwọn eléyìí. Wọ́n á kọ̀ wó pé normal thing ni. Àwọn eléyìí ni mò ń sọ o, irú wọn pọ̀ bẹ́ẹ̀. Ẹni tó wá ń sọrú ọ̀rọ̀ yìí, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé wàá wà surprise pé ó ti ní kọ́ wọn ọmọ ẹ̀ kí wọ́n lọ knock Kúdí ní court? Ó ní believe. Ṣé rí àwọn kan wà, wọ́n máa manipulate gan. Ṣé rí bóun ṣe wà yìí, ó lè mú ọ̀rọ̀ míì kó máa ẹ wo bó ṣe manipulate ọ̀rọ̀. Ẹni tó sì lọ sí court ní on the 12, tí òun àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n parọ́ mọ́ arábìnrin yìí, wọ́n fìyà jẹ wọ́n. Nínú nǹkan tí mo kà fún yín, àní wọ́n tún ní nǹkan ní ó mú ìlé ẹ̀, ó là á mọ́kan lórí. Irọ́ dẹ̀ ni. Àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ tán ń sìn ní ẹ̀. Àwọn ọmọ tí ọ̀kan lọ́mọ ní kó máa bẹ̀ẹ́. Tí Ṣakiru bá wá ń sọ̀rọ̀, anywhere tó bá ti lè sọ̀rọ̀, má gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́. Mo sọ, mo ní tí Ṣakiru bá jáde, irọ́ ló wá pa. Èmi ò wá surprise pé ó wá purọ́, torí èmi mọ̀ pé anything tó bá tí Ṣakiru bá sọ̀rọ̀ mẹ́ta, márùn-ún ló máa jẹ́. Ọ̀rọ̀ mẹ́ta ló sọ o, márùn-ún irọ́ ni. À ń gbọ́.
Ò bá mọ̀ ṣe sí obìnrin láyé,
Ẹ máa gbọ́ o.
Gbogbo ẹni tí ò bá ti mọ̀ ṣe sí obìnrin, tínú bá ń bí obìnrin láyé, ló máa ń ka ọ̀rọ̀, ló máa ka ọ̀rọ̀ obìnrin kún. Àbẹ́gbọ̀ so that tí bá gbọ́ kó sọ nǹkan kan nípa mi, mo ní ìgbàgbọ́ pé inú ń bí nìyẹn lásìkò tó sọ. Ṣùgbọ́n èrò wa ni báwo ni àwọn bọ̀rọ̀ mi di ẹlẹ́rù ṣe wá di pé wọ́n wá di pé wọ́n á ń gbé nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín lọ́kọ láyà sórí social media.
Àwa ní gbọ̀ràn mi tẹlẹ́rù yẹn, Ṣakiru, ṣó mọ̀ pé orí ẹ̀ ò pé? Ká ní pé orí ẹ̀ pé ni, ó mọ ọ̀rọ̀ lọ́kọ-láyà tó o gbé wá sórí social media. Àwa ní gbọ̀ràn mi tẹlẹ́rù yẹn o. Àbí gbogbo yín náà ṣàwà ń bì. Mọ̀nsúrà àti ọkọ ẹ̀ wọ́n ń jà. Mọ̀nsúrà Adépọ̀jù, kí lorúkọ arábìnrin yẹn? Mubarak Adépọ̀jù. Ẹdùn ṣé kò dá sí ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí kọ́ ni? Orí ẹ̀ ò pèsè Ṣakiru, mò ń gbọ́ ẹ̀.
Àwọn ọlọ́gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ bá wa dá sọ̀rọ̀ yìí pé, ah, ta ló gbé lórí social media? Ìyàwó mi sọ wípé òun ò mọ bóyá lórí media, torí lóòótọ́ mi ò rí lórí media kó wá pariwo pé mo nà òun.
Ó nà wọ́n ṣe.
Máa ń sọ̀rọ̀. Ìyá.